Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti níbi gbogbo tẹ́ bá ti ń wò mí. Èmi náà tún ní o, wọn ò ní fẹ́ nìkankan ṣe mí. Mo ní kí n kí yín ni, mo ní kí n kí yín. Ẹ kú faradà, ẹ kú fi ọmọ ènìyàn ṣe, ẹ pẹ̀lẹ́, ẹ kú rọ́jú. Mo tún wá ní ìrọ̀lẹ́ yìí ni o láti fi ọ̀rọ̀ jomi òtoro ká fi tún fi tọ́ra wa létí, ká yé purọ́ kankan fúnra wa. Èmi ni o, Dr. Mọ́wùmí Lawal. Mo gbọ́ tán ní bàbá Ọbásanjọ́, bàbá wèlèǹjè, bàbá at 90 tó sì ń wá validation, tó ń wá presence àwọn ọmọ èèyàn tó máa máa kiss ass àwọn náà. Ẹ gbàgbé pé bàbá Ọbásanjọ́, ẹ jẹ́ kí n gbé yín sí, kí n já yín sí, ní 1999 nígbà tó wọlé as a civilian government governor àbí president, Ọlọ́run bá bàbá yìí sọ̀rọ̀ o. Bàbá ọmọ òye jẹ́kù, ọmọ Anambra játijàti rádaràdà rédèrèdè yìí, bàbá Ọbásanjọ́ yọ, Ọlọ́run ó pèrò sí yí pé sọ fún Nàìjíríà kan lọ ṣe 7 days fasting and prayer, ẹ lọ lọ́wọ́ọ́rọ́ ní ìrọ̀rùn ìrọ̀sẹ̀. Bàbá Ọbásanjọ́ ò mà dáhùn. Disobedient old hag. This man refused láti ṣe nǹkan tí Ọlọ́run wí. Ó dàbí King Saul of Israel ni tí ò ṣe nǹkan tọ́lọ́run ní kó ṣe. Disobedient man ní man yìí, ẹ má dá lóhùn o. Òun ló ń ló yẹ ká máa sọ fún pé Fálànà rántí ẹ, tara ẹni là ń rán. Bàbá yìí ńgbà tó wà lórí àpèrè kò ró tọmọ Nàìjíríà o. Bó ṣe máa lówó sí, tó ṣe máa lọ́lá sí, tó ń lọ Secretary General of United Nations, tó ń bọ̀, tó ń lọ, tó ń bọ̀ bí ìlẹ̀kẹ̀dí, ó ń kó title jọ bí aṣiwèrè. Wọ́n ń fi ilé ayé kó ọ̀rọ̀ jọ. Àwọn olórí burúkú wọn ò mọ̀ pé gbogbo ayé tó fi ń kó ọ̀rọ̀ jọ, asán lórí asán ni, vanity upon vanity ni. Kò sí kankan tí bàbá Ọbásanjọ́ gbogbo máa mú lọ. Ọ̀tá Yorùbá ni bàbá Ọbásanjọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ la etí yín kẹ́ gbọ́ dáadáa. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Awólọ́wọ̀. Bàbá Ọbásanjọ́ ló dẹgun ẹ̀ tí ò jẹ́ kó wọlé, ló gbé fún Ṣàgàrí pẹ̀lú àwọn olórí burúkú Akínlóye, Akínjídé. Níbo ni gbogbo wọn wà lẹ́nìí? Wọ́n ti dẹni ìgbàgbé. Èpè la fi ránṣẹ́ sí wọn. Bàbá Akíntọ́lá, the same thing, tí gbogbo wọn collude kọ́ conspire. Àwọn lackeys dédé Haúsá lọ́gbà, Fúlàní tí ẹni ká pé, because gbogbo àwọn tó wà ní top position, Haúsá ni wọ́n, but wọ́n gbọ́, wọ́n gba Haúsá. Àfúlàní ni wọ́n, but wọ́n gba Haúsá. Fulfulde ní language àwọn Fúlàní, but wọ́n ti master Haúsá. Àwa misconstrue wọn for Haúsá. Ẹ má dá bàbá Ọbásanjọ́ lóhùn o. Apanimáyọ̀dà, ẹni bí ni. Ọlọ́run dẹ̀ máa bí ẹ̀jẹ̀ àwọn ọmọ Nàìjíríà máa bí. Ó ní Tinubu olè, àwọn tó support Tinubu olè, àwọn team Tinubu olè, cabinet Tinubu olè. Bàbá Ọbásanjọ́ ńkọ́? Àwọn tó kó sẹ́yìn from 1999 to 2007, ṣé bóun ló gbá Àtìkù sẹ́yìn? Àtìkù òun fún ara ẹ̀ jáde. Bàbá Ọbásanjọ́ ó sọ fún wa pé owó tí Àtìkù jí, for the next 300 years Àtìkù ò lè ná tán. Ta ló gbà síbẹ̀? Ta ló fi ṣe vice president ẹ̀? Àwọn bàbá rádaràda, rédèrèdè, játijàti, wọ́n rán wọn rán. But mi wàá lè surprise. Ẹ wo, ẹ wo, ẹ wo ilé bàbá Ọbásanjọ́ fún ara ẹ̀. Ẹ wo bó ṣe ṣe àwọn ọmọ tó bínú ẹ̀. Bàbá tó wicked, wicked like Satan. Ẹ bẹ̀rẹ̀ tó fi Ìyábọ̀ ṣe, ọmọ ẹ̀ tó wà ní Senate. Mi gbọ́dọ̀ pé mi gbọ́dọ̀ fẹnu já tán fún yín ní tó fojú ọmọ ẹ̀ rí. Àwọn bàbá òṣì, àwọn bàbá tó ti gbégun lé ọmọ wọn lórí, àtọmọ ẹ̀ ọkùnrin tó fẹ́ yàwó tí bàbá Ọbásanjọ́ ń ṣe rédèrèdè rádaràda pẹ̀lú ẹ̀. Ó wá ń sọ pé Tinubu ṣe ó yẹ kó ti lọ sẹ́wọ̀n, àwọn tó tẹ̀lé lọ sẹ́wọ̀n. Bàbá Ọbásanjọ́ will be the first person tó yẹ ká kọ́kọ́ lọ tì mọ́lé. Olè kan náà ni, two point something billion dollars, bẹ́ẹ̀ owó epo ni, bí whatever ni tí bàbá Ọbásanjọ́ gbà ní Switzerland ní àbíbo. Ẹni kókó jáde kó ṣe kó fún wa ní receipt tó fi ṣe. Àwọn bàbá òṣì tó ti jayé ìrandíran wọn tó ti jẹ́ máyé. Ọbásanjọ́ is already 90 years old, ó sì ń wá validation. Tá máa sọ pé àwọn ni the best president that Nigeria ever had, the best man. Irọ́ ló ń pa. Apanimáyọ̀dà ni bàbá Ọbásanjọ́. Òun kan ti fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Nítorí náà, tó bá ní Tinubu ò ṣe dáadáa, a mọ̀ pé kò ṣe dáadáa. Nítorí náà la ṣe ń pariwo kó karọ̀ lọ́kàn kọ́lọ́mbà fọwọ́kàn okùn àyà Jagaban, Jagabandit, Jaga rubbish, kó ṣe referendum, kó ní kálukú lè lọ́jọ́ orúkọ father ẹ̀.
Ṣùgbọ́n sì ń sọ pé òun náà stubborn goat kan ni, narcissistic human being. Ó wọ́ ó believe inú kó ṣe tara ẹ̀, kó ṣe nǹkan tó bá wù. Belligerent bastard, idiotic, moronic Yorùbá man. Mi tí ẹ wá sí àwọn ọmọ bíi Yorùbá ní Tinubu gan sìn, because bí gbogbo wọn ṣe ń wù bá bí ọmọ àlè, ó dàbí pé àtọ̀ Fúlàní wà ní DNA wọn. Àwọn olórí olórí má jẹ díẹ̀. Ẹ̀yin ará mi, ẹ má dá bàbá Ọbásanjọ́ lóhùn o. Bàbá wèrè gidi ni. Gbogbo ohun tí Ọlọ́run ní kò wọ́n kan ṣe tí ò ṣe, ó kó wa sínú ìgbèkùn táwa yìí. Ó wá ní àwọn Tinubu. Àwa mọ̀ pé Tinubu, Gbàjàbíàmílà, Prince Will, Prince Well ní some Wike, wèrè Wike, Akpabio wèrè, àwọn ọmọ jàgùdà jàgùdà pálí, àmọ̀pọ̀lẹ̀ ni wọ́n, àmọ̀pọ̀lẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n ṣáwa la gbé wọn síbẹ̀? Ṣé báwọn ló ń wí lára wọn síbẹ̀? Àwọn olórí burúkú má ṣàǹfààní èpè màlẹ́. Tí ò bá sí pé Ọlọ́run jẹ́ ọba láàánú, ó jẹ́ ọba tó jẹ́ pé ìfẹ́ sóníṣẹ́ àwọn èèyàn ga ni, ó yẹ kó ti wó gbogbo ìdílé wọn mọ́lẹ̀. Èyí tó ṣe fún King Saul ní Israel, àwọn bàbá kí bàbá apanimáyọ̀dà tó fẹ́ jayé ọmọ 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 wọn, tó fẹ́ jayé mọ́ ayé tiwọn, wọ́n máa kú dànù ni. Wọ́n á kú, kò sẹ́ni tó máa rántí wọn. When we remember them, we will curse them in their grave. Ọ̀ àwọn olóyè ká máa sọ fún pé ẹ gbé lọ sí ibojì, ẹ bá wa gbé wọn lọ sí ibojì. Àwọn alágbára tó ń yọ wá lẹ́nu, ẹ gbé wọn lọ sí ibojì. Ibojì ló yẹ ká gbé gbogbo wọn lọ, ká sweep wọn together, ká kó wọn sínú matchbox, ká dà wọn sínú ibojì, kán lọ jẹ́wọ́ nǹkan tó ń fi ayé wọn ṣe. Àwọn bàbá òṣì. Bàbá Tinubu, àwọn Fúlàní ń pàrokò fún yín, ẹ̀ ń kọ etí dídi, etí yín ti di, wọ́n ti sọ yín di àṣàkẹ́, wọ́n ti gé yín létí lọ. Ẹ fẹ́ gbóhùn anybody, ohun èṣù nìkan lẹ̀ ń gbọ́. Ṣe rí àwọn ọmọ tẹ kó sẹ́yìn, ó bẹ̀ látòrí Fẹ́mi Gbàjàbíàmílà, Gbàjàbí olè, Nyesom Wike wèrè, Akpabio idiotic Rivers man. Lẹ́yìn tó kó owó Rivers jẹ tán, ẹ tún mú ẹnu kó tún máa bọ̀ kó wá kó ti federal jẹ, so that èkì ẹ̀ á lè túbọ̀ yọ dáadáa. Ẹ wọ́n ní Akwa Ibom ló tiẹ̀ ti wá, ibikíbi tó bá wù tó ti járí wá, ó tún fẹ́ wá jẹ owó federal kó sọ wá dolo òṣì kalẹ̀. Bàbá Tinubu, ọ̀rọ̀ yín máa léke, ó máa lẹ́tìkẹ́, nítorí ìtẹ́ ń bábọ̀ yìí, ẹ̀yin gan ò ní farare sùn. Ẹ fẹ́ fún wa lódindi, àwa gan ò ní gbà lábọ̀ lọ́wọ́ yín. Ìsìn lẹ máa tó mọ̀ yìí pé yes, àwọn ọmọ Yorùbá tẹrò pọ̀ dẹ̀ ní wá, tẹrò pé múgùn ní wá, tẹrò pé mùmú ní wá. Bẹ́ẹ̀ ṣe kọ́ wa ní ká respect àgbàlagbà. Àwa tí wàá fún yín respect yẹn, ẹ fẹ́ sọ wá da akídanidání, akídanidání. Ǹjẹ́ ńgbà tá a jáde ń sìn tá à ń fi ẹ̀dùn ọkàn wa wọ̀n, kí lẹ rí ṣe sí ju pé ká pa wá lọ? And stock in trade ní tiyín nìyẹn, bàbá Tinubu. Tẹ́yìn ọba ti sọ nǹkan tí ò tẹ́yìn lọ́rùn, ẹ máa ní kó mú wọn kán pa wọ́n ni. Kì í ṣe ní kì í ṣe kejì yín tẹ́ ti ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń pààyàn, ẹ fẹ́ kọ́ múdà kọjá lórí yín. Ẹ̀yin lẹbi ṣẹ́wọ̀n o, ẹ̀yin lẹbi Fọláṣadé, ẹ̀yin lẹbi Abibat, ẹ̀yin lẹbi Ọláyínká. Ẹ dé wọn pa, bọ̀ṣẹ́ gbé wọn pamọ́ fún ìyà jẹni, àbẹ́fẹ́ tọ́jú wọn, ẹ fẹ́ fi gbogbo mílíọ̀nsì ọmọ Nàìjíríà máa tọ́jú àwọn ọmọ tiyín. Àbábá Tinubu, ọ̀rọ̀ yẹn alẹ́ ti kẹ́. Inú mi dùn pé Olúwa rẹ̀ mí lẹ́kún or whatever tó bá porúkọ ara ìyàwó yín, ọmọ ikú ṣe bí àlà, ọmọ Yorùbá àti ọmọ Yíbò ló papọ̀, so méjèèjì ló wà nù ìyàwó yín. Ẹ sọ fún tó ṣẹlẹ̀, ẹ béèrè lọ́wọ́ ìyàwó yín kó ka Bíbélì fún yín, kó lọ kà fún yín nípa King Saul àti bí Ọlọ́run ṣe ṣe ìgbésí ilé ayé King Saul. Mo ti sọ níjọ́ kan rí pé tí ìyàwó yín bá mọ Bíbélì tó lóun gbé dání yẹn, ẹ̀rù Ọlọ́run yẹ kó bà á pọ̀. Kò níbẹ̀rù Ọlọ́run, ó ti gbójú ẹ̀ fún, ó ti gbé fẹ́ṣù, ó ti gbé tẹ̀sù dání. Ìkànnì náà wọn rẹ̀ táwọn ọmọ yín ò lójú àánú. Ṣé bí mo ti sọ fún yín nígbà tẹ́ ń ṣe campaign kẹ́ tó wọlé, àwọn tó ń ṣe campaign fún PDP, tọmọ yín rí wọn tó fẹ́ lẹ poster, ó ń sọ fún ọlọ́pàá tó ń guide ẹ̀, ó ní kàn shoot wọn. Ọmọ yín ń command àti elect yín o, ọmọ yín ń command kan pé kàn pọ̀ èèyàn. Ṣé mo tí mo sọ ńgbà tí èèyàn kan sọ fún mi, mo ní an apple does not fall far from the tree. Ẹ lè ní kí ṣe wọ́n wá jọ mí, ọmọ olójú ọ̀nù làwọn tó bí mi. Bá ṣe ń ṣe fún Ìgbò là ń ṣe fáwúsá. Nígbà tí wọ́n ti yàyàkuyà, à ń gbà wọ́n sílé. Grandfather tèmi, ó ní a big house tó ń gbà wọ́n àwọn Haúsá sí, tó ń fún wọn lóúnjẹ, tó ń tà ń bọ́ṣọ sí wọn lọ́rùn. Bàbá Tinubu, ìkà nìyí.
Apanimáyọ̀dà ni yín, ajẹkẹ́nimáyò ni yín, amúnilọ́wọ́ dání ni yín, àgbà òṣìkà ni yín. Ṣùgbọ́n ẹ̀ bọ́ Ọlọ́run bẹ̀. Gbogbo ohun tí ẹ bá ṣe tí ò bá tẹ́ Ọlọ́run lọ́rùn, Ọlọ́run á correct ẹ̀, á fún yín ní ẹgba. Tó bá fún yín ní ẹgba tán, á tún múran kínní yín, ìkejì yín, ìkẹta yín, ìkẹrin yín, torí Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ pé a ó bẹ iṣẹ́ bábá wò láti ìran kínní dé ìran kẹta àti ìran kẹrin nínú àwọn tó kórìíra mi. Bàbá Tinubu, you hate God, you hate God. Ṣé gbọ́dọ̀ tí mo sọ? You detest God. Tẹ́ ẹ̀ bá detest Ọlọ́run, àwa tọ́lọ́run sọ fún nínú Psalm 139 verse 14 pé we are wonderfully and fearfully made. Àwọ̀ ara ẹ̀ ló fi dá wa. Ó ní, "You are made in my likeness and my image." Ó mì ní pé ńgbà tẹ́ hate wa, tẹ́ ń pa wá, ẹ̀ níbẹ̀rù iṣẹ́ ọwọ́ Ọlọ́run nìyẹn, torí we are the righteousness of God in Christ Jesus. We are joint heirs with Christ. We are the apple of God's eyes. But ẹ fẹ́ mọ gbogbo yẹn, kò bá yín. Kẹ́yìn ṣáà ti lówó kẹ́ bẹ́ẹ̀ bá lè fọwọ́ màkúrú 15 ṣe sacrifice láti débi ti the next post. Mi wàá mọ post tẹ́ fẹ́ gbà ń sí yìí o. Ṣe fẹ́ di emperor ni? Ṣe fẹ́ di emperor ni àbẹ́ fẹ́ di angel? Bàbá Tinubu, tá à ń bá yín sọ láti jọ́ 10 sí èní níjọ́ 11 tí rally yìí start, tí protest yìí start, tẹ́ bá jẹ́ àgbàlagbà tó ní làákàyè, tó lérò lórí, ó yẹ kẹ́ ti pe àwọn olórí rally bẹ́ẹ̀ tí ẹ pé gbogbo èèyàn ṣe máa tún lẹ́ẹ̀mọ́ Sowore, torí pé ẹ sọ pé wọ́n wà faceless. Ọmọyẹlé Sowore ń gángán. Ọmọyẹlé Sowore ti kọ́kọ́ gbégbá presidency kẹ́yìn gan tó sọ pé ẹ máa jáde ní 23. Ẹ̀yin la fọba jẹ́. Ṣẹ́rú yín ló ń pè ní statesman? Ta ló fẹ́ follow footsteps yín? Ìgbésẹ̀ játijàti, rédèrèdè, ìgbésẹ̀ tó yẹ pé inú kòtò lẹ́fẹ̀ẹ́ tí àwọn ọmọ àwọn tó wà lẹ́yìn yín, ẹjọ́ máa wọ kòtò ní bàbá Tinubu, torí àwọn náà olórí májẹ̀dì ni wọ́n, ìka ènìyàn ni wọ́n, but gbogbo wọn ló máa bá Ọlọ́run lẹ́sẹ̀ ìgbèjì. Ẹ ti kó wọn tíra, wọn ní àjẹgbodò ni ó máa ń wẹ́ni kúnra ni. Ẹ fẹ́ dá lọ, kò ṣe nǹkan kan. Tẹ bá kó àwọn wèrè tẹ kó sínú cabinet tó ń purọ́ fún yín, tó ń dùn yín nínú, ìbànújẹ́ ló ń gbé fún yín, ìbànújẹ́ ọjọ́ alẹ́ yín ló ń gbé wá fún yín. Wọ́n ń postpone doomsday yín ni. Bàbá Tinubu, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ wojú mi dáadáa o. Kì í ṣèṣì ni mo ti ń sọ̀rọ̀ sí yín, ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́. Mo ti sọ fún yín pé tó bá pẹ́ bàbá mi wà láyé, ibi tí bàbá mi máa ń gbọ́rọ̀ dé, a máa jọ jókòó ní one on one ni. Bàbá mi dẹ̀ ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Àìmọye advice tí mo fún bàbá mi tó mu ṣe tó dẹ̀ benefit wọn. Bàbá Tinubu, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Tẹ́ bá gbé ìjọba Nàìjíríà lẹ̀ lẹ́nìí, àtayédáyé àtòṣùmọṣù, orúkọ yẹn wà nínú history, the history of Nigeria, pé ti jẹ́ president rí, ẹ̀dẹ̀ ti jẹ́ fọ́dún kan. Ṣónẹ́kàn nígbà tán gbà lọ́wọ́ Abíọ́lá, oṣù 3 péré mà ló jẹ́ fún president náà ni o, oṣù 3, káwọn wèrè Abdulsalam, àwọn Babangida and so on, kán tó gbà padà lọ́wọ́ ẹ̀, kán tó gbé fún bàbá Ọbásanjọ́. Sọ̀rọ̀ olórí burúkú wo ni bàbá Ọbásanjọ́ wá ń sọ? Òun gan bàbá ń lò lè jìbìtì páálí. Gbogbo Operation Feed the Nation tó fi gbogbo ọ̀tà ilẹ̀ gọ́ọ̀mẹ̀ntì tó fi ṣe graveyard tó lòun ní vegetation, àbí library tó yẹ káwọn ọmọ Nàìjíríà máa lọ kọ́ máa bọ̀ kọ́ ẹ keep ẹ pẹ̀lú ìwé, ó sọ di tiẹ̀. Alọ́rọ̀ yẹn máa lẹ́tìkẹ́. Ẹ jẹ́ bàbá ńláyà, ẹ tí ì rí ọwọ́ Ọlọ́run, ẹ tí ì rí bínú Ọlọ́run o. Mo sọ fún yín ní gẹ̀ẹ́tà àbíjọ́ wo yí pé gbogbo gàràgàrà tí gbogbo yín ṣe, one dirty stinking slap lẹ nídìí. Àwa dẹ̀kọ́ la máa fún yín. Áńgẹ́lì Ọlọ́run ó fún Pontius Pilate ní one stinking dirty slap and he was ate up. He was ate up by the worms. Ìyẹn á dẹ̀ tiẹ̀ tún da, nítorí Ọlọ́run ti ṣe rí, ó lè repeat ẹ̀. Gbogbo ayé á rí orí ìjókòó tẹ jókòó sí ni wọ́n ló máa swarm upon you. Á dẹ̀ jẹ yín kanlẹ̀, á jẹ yín kanlẹ̀. Ṣẹ́nu grave ni worms ti máa ń jẹ? Ojú ayé ni worms ti máa jẹ yín. Ẹ̀yin ìka ènìyàn yìí, ẹ̀ ń jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà máa lọ sí Libya, kó máa lọ ya wèrè, kó máa lọ pokùnso, nítorí pé wọ́n wá greener pastures. Àwọn ọmọ yín kò ní túṣe, kò ní tùbà fún wọn. Ẹ̀ ń fi ayé tí yín ba ti àwọn ọmọ ọlọ́mọ jẹ́, nítorí pé consider àwọn àsọmọ mẹ̀kúnnù táwọn òbí wọn ò lówó, tó ní position, tó ń lágbára. Agbára yín yẹn náà ló máa pa yín. Torí pé kí ni?
Ikú omi ló ń pa òmùwẹ̀. Ikú akíkanjú, ikú ogun, òun ló máa ń pa akíkanjú. Ẹ rò pé lágbára, agbára yín yẹn náà ló máa pa yín. Agbára tẹ́ni yẹn, ẹ máa fi ṣera yín ni. Gbogbo ikọ̀ àti àdá tí ẹ nà sí àwọn ọmọ mẹ̀kúnnù, tẹni kó máa lọ pa wọ́n, tẹ̀ ń send army àtọlọ́pàá àti DSS sí wọn. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run ní èní, mo pé ilẹ̀, mo ní ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. According to Jeremiah chapter 22 verse 29, ilẹ̀ dáhùn níjọ́ kìíní àná, ó dáhùn fún Mose. Mo dẹ̀ mọ̀ pé ní ìtí mo ti pè yìí, by the order of Moses, ilẹ̀ á dìde, á bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo yìí mì. Ó bẹ̀rẹ̀ lórí bàbá Ọbásanjọ́ tó ń pariwo pé àwọn tó tẹ̀lé Tinubu, olè ni wọ́n. Jàkúdà pálí, first class olè, manipulator, deceitful man. Ìkànnì yín, bàbá Ọbásanjọ́. Wọ́n ní kó má bàa gbàlagbà, kó má bàa gbàlagbà. Tá bá respect yín dọ́là, ẹni níbẹ̀rù Ọlọ́run, ẹ máa máa ṣe wá mẹ́rẹ̀ náà ni. But máa tuntun ni mo fẹ́ sọ fún yín, Ọlọ́run wá gbogbo yín dẹni o. If I know the way my God works, it's a long suffering God, a very loving, kind, faithful God. Ó ń wò yín, ó wá fún yín ní long rope. Long rope yẹn pé ẹ fi súnmọ́ òun, ṣùgbọ́n ẹ ti ya ṣètáàní, àṣetáàní ni yín. Satan's agent ní gbogbo yín. Satan dẹ̀ máa lò yín, ó máa discard yín ni. Ṣẹ́rí ibi tí Satan ti ń lòyàn tó gbẹ̀yàn tó ilẹ̀ lérí, abyss ló máa send gbogbo yín lọ. Ó bẹ̀rẹ̀ látòrí yín, bàbá Ọbásanjọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin gan, ẹ ti lòdì sí ohun Ọlọ́run. Ẹ rántí prophet tó wá bá yín nílé yín, tó lọ́lọ́run rán sí yín. Ó jókòó kalẹ̀ láti òru tó ti lọ ṣe night vigil nítorí Nàìjíríà. Ó fẹ́ fún yín ní message, bàbá Ọbásanjọ́. Nígbà tẹ́ jáde síta, àwọn ògbóni, the cult lẹ pè wọlé. Ògbóni lẹ fẹ́ fi ṣe. Ṣé ògbóni bá yín tún Nàìjíríà náà ṣe? Ọ̀rọ̀ yín ti lẹ́tìkẹ́. Ọlọ́run ti fi sínú bọ́ǹsìn bọ́nà o. Kò tí ìyàtọ̀ lọ́n fẹ́ dájọ́ yín. Bàbá Ọbásanjọ́, ẹ ti di 90, ẹ fẹ́ pé 100. Èyí tó kù nínú ilé ayé yín, regret lè máa fi ṣe. Ìyà lè máa jẹ. Ìyà yẹn lè máa wọ̀n sáwa o, torí wọ́n máa ń sọ pé àti fìyà jẹ lè mọ́mù kò ní ṣe ojú ọmọlé kéwú. We don't want to see it, but it's going to happen. Ní Israeli, kì í ṣe gbogbo èèyàn lórí bí Ọlọ́run ṣe waste King Saul, but God wasted him and his entire generation. The only person tí Ọlọ́run fi sílẹ̀ nínú ìrandíran King Saul, King Saul ọmọ Benjamin tó wá láti ilé Kíchì, òun ni Mephibosheth. Mephibosheth was a lame man on both feet. And in Israel, they will never, never, ever make a lame man anything. Wọn ò ní fún ní post kankan. So ìṣẹ́rí pé Ọlọ́run ti wé sí gbogbo generation King Saul. Àìgbọràn tí ẹ lòún ṣe o. Kò pa David, ó kàn ń lé káàkiri ni o. Ó dà á láàmú fún bíi 13 years. Ó ń dà á láàmú. Kò fẹ̀mí ẹ̀ lélẹ̀. Ẹ̀yin ń pààyàn jayé. Bàbá Ọbásanjọ́, I don't know how many people tẹ́yìn náà ti decimate. But ẹ ti pa èèyàn pẹ̀lú àwọn policy olórí burúkú tẹ̀ ń ṣe, tí ọmọ mẹ̀kúnnù tó di yahoo yahoo boys, tó di 419ers, tó di scammers all over the world. Tẹ́ ń gbójú wa síta, ẹ̀ ń bà wá láyé jẹ́. Ẹ máa jẹ́ bá láyà lójú dọ́sìnì, lójú gross ló máa fún yín ní ìyà yẹn tí ó bá dé. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ṣé àmọ́ pé mo ti bá yín ṣiṣẹ́ rí nígbà tẹ jẹ́ commissioner for works, 74, 75? Mo rò pé bàbá dáadáa ni yín. Èmi lọmọ tó yẹ kẹ́ ti shoot, káwọn ADC camp yín ti shoot, but tẹ wá warn mi pé kí n má ṣe nǹkan tí mo ṣe ń jọ yẹn. I was so enamored with you, I was so in awe of you, torí mo rò pé bàbá gidi ni yín. Apanimayọ̀dà ni yín, akúfọ̀tayọ̀ ni yín. Wọ́n ń pariwo pé ọmọ Yorùbá, ṣé ọmọ Yorùbá lè yín ṣá? Lóòótọ́, a gbọ́ pé Òye jẹ́kùn ní bàbá yín ní Anambra, but ẹ ti sọ pé ọmọ Yorùbá ni yóò kẹ́ accept yín as ọmọ Yorùbá, but ẹ ṣe wá ń gé àwọn ọmọ Yorùbá lẹ́sẹ̀, tẹ́ ń fi ọ̀bẹ gígé iṣu fún wa lẹ́yìn, tẹ́ ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀? Bàbá Ọbásanjọ́, Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọbásanjọ́, ìkà níyín, bàbá pànìyàn níyín. Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn Ọlọ́run. Bí dẹ̀ ṣe ń wò yín, ẹ rò pọ́jọ́ yín máa dalẹ́ ni o.
Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, ìbànújẹ́ lè máa fi lo the rest tó kù. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tí ẹ̀ bá ṣọ́ra ṣe, àbámọ̀ òun ló ń gbẹ̀yìn ṣe. Àbámọ̀ lè máa regret. Maybe the next 100 years, 10 years ẹ fẹ́ ṣe tẹ́ máa fi 100, regret ni. Ṣé ní tó ṣẹlẹ̀ sí Babangida? Ẹsẹ̀ kan nu bàtà, ẹsẹ̀ kan, ẹsẹ̀ kan kò lè fi wọ bàtà. Ìdájọ́ ló dé bá. The law of karma, ó ti dé bá bàbá Babangida. Ó gba answer ní wéréwéré, kíákíá, mọ́sámọ́sá. Tí yín Ọlọ́run fún yín ní rope nítorí pé ó rí ní love àwọn ọmọ Yorùbá, ó love wa dákú, ṣùgbọ́n ẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ìkà níyín, ẹ̀yin ọmọ Yorùbá gidi. Bàbá Ọbásanjọ́ fẹ́ wà relevant again. Ibi tó yẹ kó ti kó àwọn ọmọ wọn sí in the last 20, 30 years, àwọn náà wọ́n sì fẹ́ wà ń bẹ̀, from military president to civilian president to secretary general of United Nations to permanent member of WHO. Kíní kan kíní kan ọ̀fẹ́ kó wà, bàbá Ọbásanjọ́ ló fẹ́ wà ń bẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ shock yín, bàbá Ọbásanjọ́, nobody gives a crap about all those titles, nítorí àwọn title yẹn, it is not the entry visa to the gate of heaven. Ìwà yín, èrò ọkàn yín sí ọmọlàkejì yín, òun ló máa gbé yín dé ìjọba Ọlọ́run. Bàbá Ọbásanjọ́, mi tí ẹ̀ wá mọ̀ bẹ́ẹ̀, Christian ní yín ni o, bọ́ àwọn olóògbóni ní yín ni o, èmi ò mọ̀ yín tẹ́ jẹ́ ń bẹ̀ o, but whichever one tẹ́ bá jẹ́, bàbá Ọbásanjọ́, ẹ máa jẹ gbá. Tẹ́ ẹ bá ṣọ́ra ṣe, kò ní tutù gbému fún gbogbo yín. Ó bẹ̀rẹ̀ látòrí yín o, because ẹ̀yin lẹ dàgbà jù nínú àwọn olóṣèlú yẹn. Bàbá Tinubu, wọ́n ń pàrokò fún yín. Àwọn Professor Ango Abdullahi is a stalwart Fulani man, ó láwọn ti ready láti lọ. Bàbá Tinubu, ẹ mọ̀ pọ́n fún yín signal ni yí pé start your referendum, whatever, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe, àwọn ready láti lọ. After all, is a professor. Ó kéré pọ̀ já lọ́gbọ́n díẹ̀ lórí. Ẹ dẹ̀ fẹ́ dáhùn, ẹ sì ń ṣe kántákántá. Èmi ló kàn, èmi ló wà ń bẹ̀, èmi ló kàn. Ó mìn pé ìyá fẹ́ kàn yín nìyẹn. Tí ẹ bá ṣe tó yẹ kẹ́ ṣe, kẹ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, kẹ́ dúró bí ọmọ ọmọlúwàbí. Ọmọlúwàbí, mò ń rí i pé kò sí ọmọlúwàbí lára ẹ̀yin. Ẹ̀yin ọ̀jẹ̀lú tẹ́pẹ́ra ní Yorùbá mọ́, ẹ ti sọ ọmọlúwàbí nù. You do not deserve anybody's respect anymore. Tí a bá ń tutọ́ sí yín lójú, tá à ń dẹrọ̀fọ̀ sí yín láṣọ, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, nítorí ẹ ti bà ayé jẹ́, ẹ ti gba ìgbésí àwọn ọmọ, àwọn ọmọ ológo, àwọn ọmọ ẹlẹ́yẹ, àwọn ọmọ oníyì, àwọn ọmọ ọlọ́pọlọ. Ẹ ti bà ayé wọn jẹ́. Wọ́n ń fi ti àwọn ọmọ Yorùbá tọrọ lórí gbogbo ìdílé ayé pé àwọn ọmọdé yìí à àwọn gbèdì fún wọn sàdánkátà wa. Àwa dé Nàìjíríà, ń ṣe wá bíi third class, fourth class citizen. Àwa àti Fúlàní àti màálùú Fúlàní lájọ ń du citizenship Nàìjíríà. Kò ní dáa fún yín. N tẹ́ fẹ́ reduce wá sí nìyẹn, non-entity animals lẹ́fẹ́ kájọ máa compete lójú títì pẹ̀lú. Ah, kò ní tutù pé mo fún gbogbo ẹ̀yin olóṣèlú yìí. Táláàárọ̀ bá ní kó da fún yín, alálẹ̀ ò ní jẹ́ kó sunwọ̀n fún yín. Ọ̀rọ̀ yín ti sú mi. Mò ń rojọ́ yín fún Ọlọ́run lójoojúmọ́ pé Olúwa o, ìwọ ló dá àwọn ènìyàn yìí yìí, kí ló dé tó fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn làwọn dá ara wọn? Jẹ́wọ́ bó ṣe jẹ́ fún wọn. Ọlọ́run ní kí n ní sùúrù. I'm always hot tempered. Kí n ní sùúrù. Mo dẹ̀ ní sùúrù fọlọ́run, torí mo mọ̀ wípé tó bá nawọ́ anger yẹn sí yín, ah, onslaught yẹn alẹ́ ti kẹ́. Ó ń bọ̀ ó, mo ń bọ̀. Ọlọ́run kò yá lógún ọdún ni o. 1,000 years is like a day in the presence of the Lord, and one day, one bloody day tí ẹ̀ ń ṣe is like 1,000 years. I am praying that one day yín ló máa dàbí 1,000 years níwájú Olúwa, tó máa ti sú Ọlọ́run, tó máa ṣe gbàsgbọ́s fún gbogbo yín. Angel kan ni mo fẹ́ kó rán wá sílẹ̀, kó bá mi fún yín ní ìfọ́tí ẹlẹ́dẹ̀ tí gbogbo yín máa jẹ, tí ìdí máa jẹ gbogbo yín, tẹ máa kórí burúkú yín kò nínú ayé, kẹyẹ fi ayé yín ba ayé wọn jẹ́. Ẹ̀yin ìka ènìyàn yìí, ìka ènìyàn níyìn o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Àti bàbá Ọbásanjọ́ ni, àti gbogbo àwọn òjèlú, àwọn governors, àwọn amukumẹ́kọ, àwọn ìka ènìyàn. Tó ń bá kúrò ní governor, wọ́n á lọ sí House. Tó ń bá kúrò ní House, wọ́n á lọ sí Senate. Wọ́n ṣà ń pààrọ̀, wọ́n ń pààrọ̀ position bẹ́ẹ̀ tó ń pààrọ̀ pátá.
Àwọn olóòórùn onídọ̀tí èèyàn, àwọn ìka ènìyàn, wọ́n ti gbẹ́bọ gbẹ́bọ gbẹ́bọ, wọ́n ti fi gbogbo àwọn ọmọ wọn, wọ́n ti fi rúbọ. Àwọn ọmọ aláìní náà tún fẹ́ fi rúbọ. Ọlọ́run ò ní gbà fún yín. Ẹ lè fi wá rúbọ. Ẹ̀dá wa kọ́, ayé wa kọ́, ẹ lè fi wá rúbọ. Olórí burúkú ni yín. Ẹ dẹ̀ ní fi orí burúkú yín fi bà tiwa jẹ́. Orí inú yín gan ti bà tòde jẹ́. Ṣùgbọ́n ẹ bá wa náà bẹ̀, ẹ ti sún wa kò gírí nísìnyí. Àwa gan ò ní gbà. Ẹ ti lẹ́ẹ̀ní fún wa lódìndín. Bàbá Tinubu, àwa gan ò ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó máa lẹ́tìkẹ́. Tó bá lè dogun kó dogun, bó bá lè dìjà kó dìyà. Kì í pewé kókò n tó bá máa dé kó dé, torí ẹ ti sún wa débi tẹ́ pé àwa gan ò lè breathe. Ẹ̀yin lẹ́ ń sọ pé let the poor breathe. Breathing space wọlé fún wa, bàbá Tinubu? Ìkà nìyín. Ẹ dẹ̀ bímọ tiyín, ẹ bí àwọn ọmọ tiyín, ẹ kó millions upon million pounds selling fún Kádíjà, fún Abibat, Fọláyínká. Ọmọ yín ṣẹ́gun gan, 11 million ló lọ́ra lé ní London tí ò gbé bẹ́ẹ̀, kò fi dé business sílẹ̀ fáwọn ojúlùmọ̀ ẹgbẹ́ ẹ̀. Ìyálọ́jà yín kọ́, Fọláṣadé Òjó, ẹgbẹ́ ìyálájẹ́lẹ̀ lọ́wọ́, ó ń gba 1 billion a year. Ẹ ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́, bàbá Tinubu. Special agenda lọ́lọ́run máa tẹ́lẹ̀ fún yín. Agenda yín, ẹ jẹ́ ká máa wò. Gbígbó ló lè tàkúté ni, bẹ́kúté ló ní igbó ni, àjọ máa rí. Ṣùgbọ́n ní ìta ń bá lọ yìí, there is no peace for the wicked ni o. There is no peace for the wicked. Ẹ fún wa nísinmi, ẹ̀yin gan ò ní lálàáfíà. Ẹ fún wa nísinmi o, ẹ máa rí fìtìnọ́tì, ẹ rí láfíkùrẹ́ṣì. Gbogbo tó bá wùn, gbogbo agbára tẹ bá ní kẹ lọ sà á, tẹ bá lẹ máa mẹ́ni ọlágan ò ní tó yín lọ́wọ́. Ẹ lọ ṣe ń tẹ bá fẹ́, bàbá Tinubu, torí gbogbo ayé ló ń kọ̀ sí yín. Kẹ sọ̀rọ̀ tùnú ìtùbí, ẹ̀ ń jáde, ẹ̀ ń tẹpá pátákátá. Sẹ́yìn lẹni Nàìjíríà ni? Ṣé báànú lẹ rí gbà? Àbí ìwé mélòó gan lẹ́yìn gan kà? Gbogbo ìwé tẹ̀ka náà, àmúlùmáàlà ni. Kẹ yíwèé ń bí, kẹ jíyìí ń bí. Ẹ sọra yín di demon kalẹ̀ tí gbogbo ayé tó ń bọ. Kò sẹ́ni tó fẹ́ bọ yín mọ́. Lọ jókòó ara yín jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, bí mo ṣe sọ lánàá, ẹ máa pariwo referendum, referendum ní kí wọ́n kóra wọn ní Senate, ní House of Assembly, kán bẹ̀rẹ̀ sí ní draft ẹ̀. A máa lọ. Bàbá Tinubu, ìtàkùn tó ní kéni má rodò, òun lọ̀rọ̀ yín. Tòun tẹni ló ń lọ, a máa wọ́ yín turuturu ni. Ṣùgbọ́n tẹ bá wá lẹ́ẹ̀ lọ, you have the desire láti jókòó ti àwọn Fúlàní. Ṣáwọn Fúlàní lẹbi yín? Ẹ lọ bá wọn ṣe. Àwọn ọmọ àfìtọ̀ fọrí, àwọn ọmọ olóòórùn, àwọn ọmọ abámàlúùsùn, àwọn lẹfẹ́ bá ṣe. It will be good riddance to bad rubbish. Ẹ lọ, kẹ lọ bá wọn, kẹjẹ káwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, àwọn ọmọ aládé, àwọn ọmọ oníkùkẹrẹ, àwọn ọmọ olóye, ẹ jẹ́ ká lọ, ká lọ ní wọ́rọ́, ká fi yín lẹ̀, kẹ lọ ṣe àgbákò yín lọ́dọ̀ àwọn Fúlàní. Ango àtàwọn ẹgbẹ́ ẹ ti jáde o. Wọ́n láwọn ready láti lọ. In other words, wọ́n ń sọ fún yín, bàbá Tinubu, do the needful. Mo ti sọ fún yín pé ní month yìí kó tó parí, you need to listen intelligently, you need to act strategically. Bàbá Tinubu, kẹ wá sọ̀rọ̀ síta audaciously and courageously, kán bá lè mọ̀ pé ọmọ ológo lẹ́yìn náà, kán lè mọ̀ pé ọmọ Yorùbá ògidì ni yín. Listen intelligently, bàbá Tinubu. Ẹ fẹ́ gbọ́rọ̀ anybody, ọ̀rọ̀ wa korò létí yín. Ìparun dẹ̀ ni tẹ́ ẹ bá gbọ́ advice àwọn ọmọ yín. Ẹ lè lẹ́ dàgbà, àgbàlagbà tó ń ṣe láǹgbàláǹgbà. Àgbà kọ́ ni làákàyè o. Out of the mouth of babes ni God himself ordained praise. Tí ẹ bá fẹ́ gbọ́rọ̀ wa, tẹ́ fẹ́ máa ṣe ilé ayé mọ̀kùmọ̀kùn, ẹ máa tẹ́ ni, ẹ fà tẹ́tẹ́ dì, ẹ máa tẹ́ ẹ ní dùbẹ̀. You need to listen intelligently, act, make a move strategically. Strategy wo lẹ ní láti lè us àwọn ọmọ Yorùbá kó onú ìgbèkùn tẹ́ gbé wa sí? Ẹ̀yin gan wà nínú ẹni tó gbé wa sínú wàhálà yìí. Ẹ̀yin lẹ kọ́ olórí burúkú Buhari, Amukumẹ́kọ ọmọ nìjẹ́, ẹ̀yin lè gbé wá. Gbogbo oríṣiríṣi àrà tó ń dá, ẹ support ẹ̀. Ó ṣèkíní, ó lulẹ̀. Ó ṣe lẹ́ẹ̀mẹ́ta, ó lulẹ̀. Ẹ̀yin ni saviour ẹ dẹ̀ mú wá tán, apá yín ò ka. Ẹ ti gbẹ́ Buhari lẹ́yìn, ẹ̀yin ló kù tó máa fẹ́ yín yẹn gé jẹ. Bàbá Tinubu á dẹ̀ gé yín jẹ, á gé yín jẹ náà. Black and blue ló máa gé yín jẹ, ṣùgbọ́n kò sí tó kàn wá. Ẹ̀yin lẹ́jọ́ enact transaction, ṣùgbọ́n tiwa ní pé ẹ bẹ̀rẹ̀ referendum. Bàbá Tinubu, it may be hard. Ibi tó le náà láti máa ń bá ọmọkùnrin. It may be difficult. N tó da náà máa ń difficult ni. It may be suicidal. Àwọn alákìkanjú là ń bá ń bẹ̀. Martin Luther King, ó sacrifice ìgbésí ilé ayé ẹ̀, ó fi àwọn ọmọ mẹ́rin sílẹ̀ at the age of 39. Ó mean pé before kó tó tó age ọmọ yín ṣeun ọ̀sẹ̀ yìí lẹ́ ń pè ní, Martin Luther King ti fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún àwọn Black Americans. Ọlá pé ó ṣe nǹkan tó ṣe làwa náà sì lè wá sílùú òyìnbó lálẹ́ kàwé ní ìwọ̀sẹ̀ ìrọ̀rùn. Ẹ̀yin ti pé 89, ẹ sì fẹ́ wà relevant síta ni sáwọn wo? Ẹ rò pé wà relevant? Ẹ wà relevant, ẹ kàn wúlò ni. Gbogbo wa la mọ̀ pé Jagaban ní Jagaban tó ń jayé àwọn ọmọ tiẹ̀ mọ́, àwọn ọmọ wọn tiẹ̀. Ṣé n tẹ́ fẹ́ wà relevant fún nìyẹn? Ẹ bọ́ lọ́hùn níbẹ̀, bàbá Tinubu. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lẹ́ni o. Mo tún fẹ́ ṣí yín níyè ni o, in case táwọn Gbàjàbíàmílà, àwọn Wálé Ẹdùn, àwọn Fẹ́mi Kàdóso, Yẹmí Kàdóso, àwọn Wígwe wèrè, àwọn Àpábíò tó máa ń purọ́ fún yín. Èmi Ọmọ́wùnmí Abíọ́dún Àmọ̀kẹ́ mi ní purọ́ fún yín, torí pé kí ni? Ẹ lọ́rùn tẹ fẹ́ mú mi lọ, ẹ lálìjọ́ náà tẹ máa mú mi wọ̀. Màá sòtọ̀rọ̀ fún yín, bàbá Tinubu. When the fire is hot, the iron is hot, ló yẹ kẹ́ bu ọwọ́ lu referendum, kẹ́ jáde pẹ̀lú dignity and honour. Tẹ́ ẹ bá ṣe, tásìkò yìí bá lọ, bàbá Tinubu, èpè la máa gbé yín ṣẹ́. À á ṣe fún yín láàárọ̀, à á ṣe fún yín lọ́sàn-án, à á fẹ̀jẹ̀ Jésù lé ní alẹ́. Ẹ yá ṣe dì ní fúlò, kẹ́ lè bá Ọlọ́run, kẹ́ lè bá Ọlọ́run nílé, kó sọ fún yín pé, "Welcome home, my wonderful servant." Tí ò bá jẹ́ yẹn, tèpètèpè, tàṣẹ́tàṣẹ́ la máa fi yín sí dé ibojì. Ẹ gbé wọn lọ sí ibojì, ẹ gbé lọ sí ibojì. Alágbára tó ní wá lára, ẹ gbé lọ sí ibojì. Ṣé òun tẹ́ fẹ́ kakọ fún yín nìyẹn? Àbí ká sọ pé bàbá ti relé, bàbá ti relé, bàbá ti relé pẹ̀lú ayọ̀, bàbá ti relé? Èwo lẹ fẹ́? Dáàjì wo lẹ fẹ́? Èyí tẹ́ bá fẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní choose ẹ̀. Àwa gan ready fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin tèmi, ẹ má jẹ́ kán tún fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Referendum ní kẹ́ máa pariwo. Bàbá Tinubu, referendum la fẹ́. A fẹ́ lọ ilé tó lọ. Àwa diaspora sọ pé ó ti sú wa, a fẹ́ wálé, a fẹ́ wá ṣe nǹkan gidi sílẹ̀ bàbá wa. K'Amẹ́ríkà tó lò wá gbó, kí London tó fà wá ya, kó Australia kó tó mì wá mi lẹ́ngbẹ̀, kí France tó gbórí wa bọ́lẹ̀. A fẹ́ wálé. Ẹyẹ jẹjẹ kú jẹ. Ẹ má jẹ́ kí gbogbo ìgbésí ayé wa kó bàjẹ́ nítorí tiyín. Ìka ènìyàn níyín, àtẹ̀yìn àti bàbá Ọbásanjọ́ àti Babangida ni àti Abdulsalam ni, Abdulrahim ni, whatever tẹ́ bá pera yín, ẹ kórí burúkú yín kú kẹjẹ ká mí. Ẹ má sọ wá mọ́lẹ̀ àkí ń ṣẹran nílẹ̀ bàbá wa. Ẹ fẹ́ sọ wá dẹrú, ẹ fẹ́ sọ wá dolòṣì. Àtúbọ̀ sí gbogbo yín, Ọlọ́run máa fà á ya rẹ́pẹ̀rẹ̀pẹ̀ ni tẹ́ ẹ bá fi wá lọ́rùn lẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Mo ní kí n tún kàn sí yín ni, màá máa rí yín bá. Ẹ ṣé, ó dìgbà kan ná. Ẹ ní ṣubú dànù o. Ẹ ní lékè tó ba alágbára Jésù. Èdìdí ọ̀run á dèyìn. Àwọn alálẹ̀ tó tẹ ilẹ̀ Yorùbá dó á dì yín mú. Mo gbàdúrà fún yín lẹ́nu, kò ní le fún yín láti ṣe. Ebi ò ní pa yín, òǹgbẹ ò ní gbẹ yín. Gbogbo ń tẹ́ nídìí láti fi ṣayé, Ọlọ́run á mú lé yín lọ́wọ́. Èmi ti yín tòótọ́ o, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá ògidì, Dr. Mọ́wùnmí Lawal. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ẹ ṣé.